Ariwo ayọ̀ kí ọ ká. Ọba ológo jùlọ. Mo fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ológo jùlọ. Mo fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ. Mo fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ológo jùlọ. Èmi máa fi ohùn ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ. Àní mo fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ológo jùlọ. Bá ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ máa fi ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run, níwájú atófaratì bí òkè. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni nínú èmi ni, arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, ọba tó tẹ ọ sí tó dé èmi náà sí di wákàtí àti ọ̀wọ̀ yìí. Kì í ṣe mímọ̀ ṣe rẹ, kì í ṣe mímọ̀ ṣe mi. Kí káàbọ̀ pé Olúwa, mo tún dúpẹ́, mo jí tòní ná, gbogbo wa la jí tòní o. Ìwọ tó ti jí tòní, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣé, torí pé ìmọ́lẹ̀ òní àníṣe èmi náà rí. Ó wà lára àwọn tí wọ́n ń gbẹ́lẹ̀ fún nísinsìnyí. Fi ẹ̀mí ìmoore hàn, yìnyín kẹ́ni lè ṣe mí. Ó yá, yìn ín lógo, má gbàgbé pé a ti kọ́, a ti gbọ́, ẹ̀mí mọ́ ti tú fún wa agbára tó wà nínú ìyìn lábẹ́ agbára ọ̀rọ̀. Bí a ti ṣe ń fi ọ̀rọ̀ yin Ọlọ́run, ó mọ orin kọ, fi ọ̀rọ̀ yìn ní gbogbo ọ̀nà, yóò sì dára fún ọ. Fi ọ̀rọ̀ gba ohun tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ lórúkọ Jésù. Májẹ̀mú Ọlọ́run fún ayé rẹ yóò wá sí ìmúṣẹ. Yìn ín lógo, fi ẹ̀mí ìmoore hàn sí. Hallelujah. Bó ti ṣe yìn lórúkọ Jésù, májẹ̀mú Ọlọ́run alààyè yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Hallelujah. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àjíǹde àti ìyà sọ wípé o ṣé. Ògo ni fún orúkọ rẹ, nítorí pé ìwọ ni Ọlọ́run, ìwọ ni kò ṣeun tì, ìwọ ni Ọlọ́run, mú wa sùn láyọ̀, bẹ́ẹ̀ ni ají sì mọ́lẹ̀ alààyè. Ògo ni fún orúkọ rẹ. A tún ti dé lónìí, Olúwa bá wa sọ̀rọ̀, ṣẹ̀rí ìbùkún rẹ lé wa lórí, mú májẹ̀mú rẹ ṣẹ nínú ayé wa, tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wa, jẹ́ kí ìrìn àjò wo òní jẹ́ kó lè mú ayọ̀ wá. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Àmú kí wa pé a kú ojúmọ́. Ní ọjọ́ tí àná, ẹ̀mí mọ́ tún bá wa bẹ̀rẹ̀ ìrìn àjò míì. A ó rí àánú gbà. Májẹ̀mú Ọlọ́run ó ṣẹ nínú ayé wa lórúkọ Jésù. Ohun tí Ọlọ́run bá wa bẹ̀rẹ̀ ní àná, lábẹ́ agbára ọ̀rọ̀ náà la wà. Lábẹ́ pé oríṣi ọ̀nà tí a ń gbà lo ọ̀rọ̀ náà la wà. Àti wo ti ìyìn, àti wo ti ìtọ́ni. Pé nínú ìyìn, à ń lo ọ̀rọ̀ fún ìyìn, à ń lo ọ̀rọ̀ fún ìtọ́ni. Ìtọ́ni jẹ́ ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni ó bá kọ ìtọ́ni, ó kọ ìmọ́lẹ̀. Tí Ọlọ́run bá ń tọ́, tó sọ pé ti fi ẹnu ara ẹ ló ń ṣe, ó kọ ìmọ́lẹ̀ Ọlọ́run, ó sì ń gbàdúrà pé Olúwa tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi, ó sì ń sọ fún ọ pé báyìí ni kó ṣe, báyìí ni kó ṣe, ṣùgbọ́n o wò ó pé rárá, o ò lè ṣe é, tìǹú rẹ ni wàá ṣe. Ìyẹn pé òun sọ fún Ọlọ́run pé di ìmọ́lẹ̀ rẹ mú, ẹnu lásán ló fi ń béèrè ìtọ́ni, ẹnu lásán ló fi ń béèrè ìmọ́lẹ̀, ṣùgbọ́n nínú ọkàn rẹ, o ò fẹ́ ìmọ́lẹ̀. Ìwọ náà yẹra rẹ wò, ṣe bí Ọlọ́run ṣe ń tọ́, ṣe bẹ́ẹ̀ ló ṣe ń tẹ̀lé. Wo àwọn tí Ọlọ́run tọ́, tí wọ́n tẹ̀lé, tí wọ́n ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe. Lọ wo ìtàn Nóà, lọ ka Genesis yẹn dáradára, kó wo ìtàn Nóà, Genesis chapter 6, Genesis chapter 7. Go and read it, see how Noah did.
Wo nǹkan tí Noah ṣe. The Bible says he did according to the will of God. Ó tẹ̀lé ohun tí Ọlọ́run ní pé kó ṣe. Nígbà tó ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kó ṣe, Ọlọ́run gbà á là. Ó nìkan kọ́ ló rí ìgbàlà, àti àwọn ará ilé rẹ̀. Hallelujah. Ìtọ́ni Ọlọ́run ṣe pàtàkì. Bí Ọlọ́run bá ń tọ́, ó jẹ́ kó yé wa yí pé ó ní àmì tó rí lára rẹ̀ tó fi ń tọ́, which means you are a special person in the sight of God. Ọlọ́run sì rí ọ gẹ́gẹ́ bí ọmọ ni. Ọmọ ọlọ́mọ kò mọ̀ sí nǹkan tó kàn wá. Wọ́n bá là ń ṣe wàhálà lórí ọmọ ọlọ́mọ mọ́, ṣùgbọ́n ọmọ ara ẹni, Ọlọ́run sì rí ọ gẹ́gẹ́ bí ọmọ òun. Ó sì wò wípé, "Yes, this is my child, this is my son, this is my daughter." That is why tó ṣe ń fún ẹ ní leading yẹn pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Yóò dára fún wa lórúkọ Jésù. A ó rí àánú gbà. Májẹ̀mú Ọlọ́run fún ayé wa yóò wá sí ìmúṣẹ. Ogun ò ní borí wa lórúkọ Jésù. Mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí. Ètò Ìrì Òwúrọ̀ náà la wà níbi tí a ti ń gbóhùn Ọlọ́run. Hallelujah. Ní ọjọ́ tí àná, a bẹ̀rẹ̀ ìpele mìíràn, ọ̀nà míì tí a tún fi ń gbà lo ọ̀rọ̀ fún ìwúre. Yorùbá ní ìwúre, pé wọ́n ṣe ìwúre fún àdúrà. Bẹ́ẹ̀ ni olóyìnbó á sọ pé blessing. Hallelujah. À ń fi ọ̀rọ̀ wúre, nípa ọ̀rọ̀ à ń gbàdúrà. We bless through words. Ní ọjọ́ tí àná, a rìnrìn àjò sí ọ̀rọ̀ bàbá Noah níbi ó ti fún àwọn ọmọ ní ohun tó tọ́ sí kálukú. Lórúkọ Jésù, mo gbàdúrà pé àṣìṣe bàbá tó sọ ayé rẹ̀ sínú ogun, ohun tí bàbá rẹ̀ ṣe tí wọ́n ń ru ẹ̀bi rẹ̀, tó ń ru àpá ẹ̀bi rẹ̀ káàkiri lónìí, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ láyé rẹ̀. Nínú ìwé Genesis chapter 9 yẹn, tẹ́ bá ka verse 18 yẹn sísàlẹ̀, Bíbélì jẹ́ kó yé pé bàbá, lẹ́yìn ìgbà tí ohun gbogbo ti dá, tíkun omi ti lọ, tọ́lọ́run ti dáwọ́ òjò dúró, tí ilẹ̀ ti gbẹ, ó jẹ́ kó yé wa pé Nóà gbin oríṣiríṣi nǹkan. Ó ní ọgbà. Nóà ní ọgbà. Ó wá di ọjọ́ kan, ó fún gbogbo àwọn kìnní yẹn papọ̀, ó mú àmúyó débi tí ó ṣe pé kò mọ tó ń ṣe mọ́. Ọmọ rẹ̀ kan sì wọlé ní at that particular time, ó bá bàbá rẹ̀ ní ìhòhò. Ó kọjá lọ sọ́dọ̀ àwọn tó kù rẹ̀ pé, "Mo mọ̀ bá bàbá wa ní ìhòhò." Àwọn tó kù ẹ̀ ló wá mú aṣọ tí wọ́n lọ fi bò ó. Hallelujah. Ní ìrìn àjò tí àná, fún ẹ̀yin tẹ́ bá tẹ́ tá a jọ rìnrìn àjò tàná, a wọnú àdúrà ní ìrìn àjò tàná nítorí wípé number one, ogun tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ni bàbá fi gégùn fún. Hallelujah. How to á bẹ̀rẹ̀ níbẹ̀ lónìí. Ẹ kò mọwọ́ kò mẹsẹ̀, bàbá ló ṣàṣìṣe, bàbá ló mú àmupara tó fi tú ara rẹ̀ sí ìhòhò. Yàrá tí ò ṣẹ̀ṣẹ̀ mọ́ wọ̀ lónìí, tí ò ṣẹ̀ṣẹ̀ mọ́ wọ̀ lánàá, tó wá wọ̀ lónìí, tó bá bàbá ní ìhòhò. Hallelujah. Tó sì wòye pé mo lọ sọ fáwọn tó kù mi pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí bàbá mi. Àwọn tó kù sì mú aṣọ wọn lọ fi bo bàbá. Àkọ́kọ́, òun kọ́ ló ṣẹ̀. Ẹ̀kejì, àwọn tó fọ̀rọ̀ lọ̀ tó yẹ kó sọ pé pàtó ti rí báwọn, ó yẹ kó faṣọ bò ní, ó yá lọ faṣọ bo ìhòòhò bàbá wa. Wọn sọ fún kó lọ faṣọ bo ìhòòhò bàbá rẹ̀. Àwọn wo ló ń fọ̀rọ̀ lọ̀ tó ṣe wípé ohun tó fi lọ̀ wọ́n yẹn, wọ́n ti gbọ́, wọ́n mọ ohun tó yẹ kó ṣe? Ó yẹ ká lè sọ fún ẹ pé báyìí ló bá ṣe, ṣùgbọ́n nítorí pé káwọn lè gba ògo, káwọn lè gba ìbùkún tó yẹ kó o gbà, wọ́n dà ọ́, wọ́n gba ọ̀nà ẹ̀yìn. Àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn tá a fi gbàdúrà lánàá nítorí pé ẹ̀yin tí ẹ̀ darapọ̀ mọ́ wa lánàá, kẹ́ lè mọ àwọn àdúrà tí ẹ ó gbà. Àkọ́kọ́, ogun tí bàbá mi fọwọ́ fà tàbí ìyà ẹ̀ṣẹ̀ bàbá mi tí mò ń jẹ, Olúwa fi àánú dáwọ́ rẹ̀ dúró. Lára àdúrà tí a gbà lánàá nìyẹn. Gbogbo ẹni mò ń fọ̀rọ̀ ọ́ lọ̀ tó ń fẹ́ ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu, Olúwa finá pín wa níyà. Àwọn àdúrà tá a gbà lánàá nìyẹn. Gbogbo ẹni ó ń gbògo mi níbi ó yẹ kí n ti gbògo, tó ń gba ògo mi, gbogbo ẹni tó ń lo ògo mi níbi tó yẹ kí n ti lo ògo, Ọlọ́run àwọn ọlọ́run, ó yá fàánú rẹ̀ dà lẹ́lẹ̀, kọlù ú pẹ̀lú ọwọ́ agbára, fi àánú gba ògo mi fún mi. Irú àwọn àdúrà tá a wọ̀ ní àná nìyẹn. Ìwọ náà lọ ka Genesis chapter 9 yẹn, verse 18 sí ìsàlẹ̀. Wá wò ó, ọmọ tó rí ìhòòhò bàbá. Nǹkan tí mo fẹ́ ká bẹ̀rẹ̀ níbẹ̀ ni wípé, hallelujah, nígbà tí bàbá ń súre, Verse 25 yẹn, ibẹ̀ ló ti gbére. Ṣùgbọ́n nínú ìrìn àjò àti sọ ti èpè, ibi ìre láti mú. Bàbá ò súre fún o. Òun ló lọ sọ fáwọn yòókù rẹ̀ pé bàbá òun wà ní ìhòhò. Òun ló jẹ́ káwọn tó kù mọ̀ wípé bàbá wà ní ìhòhò, táwọn èèyàn tó kù fi dìde tán fi lọ faṣọ bo bàbá o. Bàbá ò torí ẹ̀ súre fún. Àwọn tó wá fi aṣọ bo bàbá, àwọn ni bàbá súre fún. Verse 26, ó ní, ó sì wí pé, olùbùkún ni Olúwa Ọlọ́run Sémù, Kénáánì yóò máa ṣe ìránṣẹ́ rẹ̀. Kénáánì yẹn jẹ́ ọmọ Ham tó rí ìhòhò bàbá. Hallelujah. Bàbá ò ṣépè lé Ham gangan báyìí, ó ti gbé èpè yẹn lórí Kénáánì. Hallelujah. Ó ní pé ṣe ti bẹ́ẹ̀ yẹn, Noah ò ló ṣe àṣìṣe, ó mu ọtí àmupara. Ham rí ìhòhò bàbá rẹ̀. Ó dà, bàbá bínú sí pé torí pé kò faṣọ bò ó. Nígbà tí bàbá ó tún wá súre tí àkókò tó, ó tún wá fi ọmọ inú Ham tó jẹ́ Kénáánì, òun ló fi ré pé yóò máa ṣe ẹrú àwọn ọmọ Jáfẹ́tì ni, yóò máa ṣe ẹrú àwọn ọmọ Ṣẹ́mù ni. Hallelujah. Àṣìṣe bàbá rẹ̀ tó sọ sínú ogun, ẹ̀mí mọ́ kó fi àánú yanjú rẹ̀ lónìí. Lórúkọ Jésù, ayé rẹ̀ kó bọ́ lọ́wọ́ ogun. Gbàdúrà yẹn dáradára. Ọ̀pọ̀lọpọ̀ wà tó pé ìyà àìmọ̀dí ni wọ́n ń jẹ. Ah, má bá wọn sọ pé, ah, àdàbí tí ẹni tó bá lóun ṣe mí níbi, àdàbí bàbá mi bá ṣe ẹnìkankan níbi lókù. Má sọ bẹ́ẹ̀ mọ́. Bàbá rẹ lè ṣe àṣìṣe kó ṣe ẹlòmíì níbi, kí bàbá rẹ má mọ̀ pé ibi ló ṣe. Hallelujah. Ṣé tí Hámù bá mọ̀ wípé ohun tóun ṣe yẹn ti bí bàbá nínú, ṣé ìbá ti tètè ṣàtúnṣe? Òun ò mọ̀, òun kàn wọlé bá hòhò bàbá rẹ̀, lọ bá àwọn tó kù rẹ̀ pé bàbá mi wà ní hòhò, àwọn tó kù mú aṣọ wọn lọ fi bò. Don't say that again pé àdàbí tí bàbá mi bá ṣe ibi, àdàbí tí bàbá mi bá gbomi lójú àwọn kan. Ó ṣeé ṣe kí bàbá rẹ̀ gbomi lójú àwọn kan. So when you are praying, àwọn àdúrà kan wà tó ṣe pé kò yẹ ká máa gbà, àwọn ọ̀rọ̀ kan wà tí kò yẹ ká máa sọ nínú àdúrà. Torí pé ènìyàn ni bàbá rẹ, bàbá rẹ gbomi lójú èèyàn rí. He is not perfect. Hallelujah. Ènìyàn ni ìyá rẹ, ìyá rẹ gbomi lójú èèyàn rí. She is not perfect. Hámù ní ìsinyìí, ẹ wo ohun tó ṣe, kò mọ̀ọ́mọ̀ ṣe. Ẹ̀ṣẹ̀ àìmọ̀ọ́mọ̀ tí wọ́n sì ń tó dùn bàbá tó bí, tó dùn Nóà, tó sì torí ẹ̀ tó fi gbé ṣépè, tó tún gbé àwọn ọmọ inú ẹ̀ ṣépè ni. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Jẹ́ kí ìyè wa ṣí nínú ìrìn àjò yẹn. A ò tí ì lọ sí pé bí a ti ṣe ń fi ọ̀rọ̀ ṣépè, ṣùgbọ́n mo fẹ́ kí ìyè wa ó ṣí. Bí a ti ṣe ń fi ọ̀rọ̀ wúre fún àdúrà náà ni wọ́n ṣe ń fi ọ̀rọ̀ ṣépè. Lórúkọ Jésù, gbogbo ẹni ó ti fọ̀rọ̀ ṣépè lé ọ lónìí lórúkọ Jésù, ọ̀rọ̀ àgbélébùú gbè mí. Ọ̀rọ̀ ibi kò ní ṣẹ mọ́ ọ lórí. Hallelujah. Noah súre, ó súre fún Shem, ó súre fún Japheth, àmọ́ ó sọ wípé ìran Ham yóò mọ̀ ṣe ẹrú rẹ̀. Ire èyí dédé wá bí yìí bá ń ṣe pé ènìyàn ṣe nǹkan tó dùn mọ́yàn nínú. Ara ohun tí Ọlọ́run bá wa sọ lánàá nìyẹn. You want the Lord to bless you. You have to do what pleases God. Ó fẹ́ kí àwọn ènìyàn máa gbàdúrà fún ọ. Ó fẹ́ kán máa wúre fún ọ. Ó fẹ́ kán máa bless ẹ. You have to do something special that will make people bless you, that will make people intercede on your behalf on prayer altar. What is that thing that you've done? Check yourself. Ṣé àwọn ènìyàn ti ara rẹ ráyọ̀? Ṣé àwọn ènìyàn ti ara rẹ rí ìdùnnú? Ṣé ò ń pa àwọn ènìyàn lẹ́rìn ni? Àbó ń pa àwọn ènìyàn lẹ́kún? Ẹ já gbàgbé àwọn mistake kankan wà tí a máa ń ṣe gẹ́gẹ́ bí ènìyàn torí a ò perfect. Ó ṣeé ṣe ká ti mú ènìyàn sunkún, ó ti ṣeé ṣe ká kọsẹ̀ lára ènìyàn, ṣùgbọ́n ní nǹkan téèyàn mọ̀ọ́mọ̀ ṣe ní ọ̀pọ̀ ìgbà, ṣé ibi ló mọ̀ọ́mọ̀ ṣe ni àbí ire? Ní ìrìn àjò ti àná, Ẹ̀mí Mímọ́ jẹ́ kó yé wa wípé sometimes you pray and your prayers are not answered. But people tó ti pa lẹ́rìn, àwọn tó ti mú inú wọn dùn, àwọn tó ti nu omijé wọn nù, wọ́n bá lọ sí orí pẹpẹ fún ọ pé, Olúwa, lágbájá báyìí, bá wa nu omijé rẹ̀ nù, torí pé ó nu omijé wa nù. Hallelujah. That is why the Bible says, blessed, alábùkún ni fún àwọn aláàánú, those that gives, the merciful, for they shall obtain mercy. Are you a merciful person?
Ṣé aláàánú ni ọ́? Bó o bá ti kí ń ṣe aláàánú, o ò lè ráàánú gbà àfi tó bá fi ọ̀kan kún èjì lọ́nà agídí lókù. Olúwa ṣe rí lónìí tó ṣe pé àwọn èèyàn ṣáà ń sáré bó ti wù kó ṣe ṣe ni àwọn òyìn ò kọ̀ láti pààyàn kan lẹ́kún fi jayé. Irú ìyẹn kì í ṣe nípa àánú Ọlọ́run. Wọ́n pa àwọn kan lápáyé làwọn fi ń yan. Tó bá ń fi ọlá èèyàn tọrọ, wo ọlá àwọn tí wàá fi tọrọ. Èmi ò tiẹ̀ kí ń encourage à ń pé kó fi ọlá lágbájá tọrọ, torí pé ohun tó ń mú lágbájá dé ibi tó wà yẹn ò mọ̀. Hallelujah. Ta ló ṣoore fún tó lè dìde nítorí tiẹ̀ lórí altar pé, "God, because this person has done this for me, this person has made me cry, and this person has made me laugh when I was crying. He wiped away my tears. Lord, wipe away his or her tears." How many people can intercede on your behalf? Hallelujah. Máa ṣoore. Má ṣoore fún àwọn tó ṣe wípé wọ́n ó san padà fún ọ. Má fún àwọn tó ṣe pé wọ́n ní jù ọ́ lọ, tó ṣe pé wọ́n ó san padà fún ọ. Má torí pé nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ènìyàn ṣoore fún ẹnìyẹn. Àwọn kan wà tí Ọlọ́run máa ń ṣe gbọ́ àdúrà wọn, àwọn aláìní tó ṣe pé wọ́n lè san padà, ṣùgbọ́n tí wọ́n bá bọ́ sórí pẹpẹ pé, "Olúwa, nítorí lágbájá lànà," Ọlọ́run máa ń tètè gbọ́ àdúrà wọn nítorí pé o ti ṣàánú fún wọn. Hallelujah. A kì í dédé wúre fún ènìyàn bí kì í bá ń ṣe wípé ẹnìyẹn ti múnú ènìyàn dùn. Máa múnú èèyàn dùn, kó ṣe wípé wọ́n mọ̀ wúre fún ọ. Bí ọ̀rọ̀ bá ta kókó, àwọn tó ń wúre fún ọ yẹn, àwọn tó ń múnú wọn dùn yẹn, lọ́lọ́run máa ń gbọ́ àdúrà wọn. Ìgbà mìíràn wà tó pé wọ́n gan wàá ti ṣe àṣìṣe, tó pé Sátánì gan á ti dúró pé, "Láyé Olúwa, wo ohun tí lágbájá ṣe, kò tọ́ sí i." Ṣùgbọ́n àwọn tó ti múnú wọn dùn yẹn, wọ́n wà lọ sí pé, "Àá, ìyà tó ń jẹ lágbájá kọ́ ló yẹ kó jẹ́. Kò yẹ kí lágbájá wà nú ìyà yìí. Ọlọ́run aláàánú ni lágbájá, jẹ́ kó rí àánú gbà." Hallelujah. Kán lè wúre fún ọ, kí wọ́n lè gbàdúrà fún ọ, kí wọ́n lè bùkún fún ọ. Máa ṣe oore. Yorùbá sọ wípé oore ni oore ń wọ́tọ̀. Yorùbá dùn lédè púpọ̀. Kí pé oore lóore wọ́tọ̀, kí kò yín ò túmọ̀ sí pé bóyá ẹni tó bá ṣe lóore náà ni ó wà ni ó tún wá san padà wà. Kódà ó lè má san padà, ó lè ṣe pé ibi ni ó san fún ọ, ṣùgbọ́n ẹlẹ́dàá rẹ̀ rí bó ṣe lóore. Ẹlòmíràn tó ṣe lóore ó lè má mọ ìwà wù, ṣùgbọ́n ó lè ní àánú rẹ̀ lójú pé alágbájá tó ń là kọjá kò yẹ kó là kọjá, kó torí ẹ̀ pé, "Ah, olóòótọ́ ìwà mi ò dáa, olóòótọ́ kìíní kan kìíní, ṣùgbọ́n Ọlọ́run bá ń ṣàánú rẹ̀ torí pé ó ṣàánú mi." Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Jẹ́ ká lọ sí lónìí ìwé Luke chapter 11, Luke 11 verse 27 náà ni a fẹ́ kà. Verse 27, ó ní, ó sì ṣe bí ó ti ń sọ nǹkan wọ̀nyí, obìnrin kan nàùn nínú ìjọ, ó sì wí fún un pé, "Ìbùkún ni fún inú tí ó bí ọ, ọmú tí ìwọ mu." Hallelujah. Jésù lẹ́nu yìí ń bá sọ̀rọ̀. Inú tó bí ọ àti ọmú tó mu, ìbùkún ni fún. Hallelujah. Can people see you and say, "Blessed is the womb that brought you to the earth. Blessed is the breast that you suck"? Have you blessed people to that extent pé, "Ah, Ọlọ́run mọ̀ ló ní kó o wá sáyé, bó o bá wá sáyé, bó o láyé mi ṣe rí"? Ṣé o ti ṣe nǹkan fún àwọn èèyàn táwọn èèyàn sọ pé, "Ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ rẹ, bí ìbá ṣe wọ nínú ayé mi, wọ́n ti tanù"? Kí ni èrè tí àwọn ènìyàn ti jẹ lára rẹ tán fi lè máa pè ọ́ ní alábùkún fún, tí wọ́n fi lè máa bùkún fún ọ, tí wọ́n fi lè máa gbàdúrà fún ọ, tí wọ́n fi lè máa wúre fún ọ? Hallelujah. Kí ni èrè tí àwọn èèyàn ti jẹ lára rẹ? Ṣé àwọn èèyàn ti jèrè lára rẹ? Ṣé kìí ṣe pé gbogbo ìgbà tí àwọn èèyàn ń jí tí wọ́n ń rí ọ báyìí, èpè ni wọ́n fi fún ọ? Ṣé àrídùnnú ló jẹ́ fún àwọn èèyàn? Kì í ṣe dandan kó ṣe pé òbí ẹnìkan ló jẹ́ àrídùnnú fún, ṣùgbọ́n àwọn tó wà láyìíká àti àyídà rẹ báyìí, ó gbúdọ̀ jẹ́ àrídùnnú fún wọn. Jésù jẹ́ àrídùnnú. This woman was talking to Jesus. You can start from verse 14 of that book of Luke chapter 11. Okay, you can start from verse 17. Obìnrin yẹn farabalẹ̀, ó gbọ́ àwọn ẹ̀kọ́, ó gbọ́ àwọn ẹ̀kọ́.
Àwọn ẹ̀kọ́ tí Jésù ń kọ́ wá wò pé, ah, if not for the womb that brought you, who would have been there to teach us this word? Nínú oore ṣíṣe, kì í ṣe ẹni tó lówó nìkan ní ṣe ni lóore. Ó lè ṣèyàn lóore nínú ọ̀rọ̀ sísọ. Ó lè tan ìmọ́lẹ̀ sí ọ̀nà ènìyàn. Ó lè tan ìmọ́lẹ̀ síbi tí òkùnkùn farapamọ́ sí nínú ayé ènìyàn. Bí irú ẹni bẹ́ẹ̀ bá wá rí wípé ọ̀rọ̀ ẹnu rẹ ló tan ìmọ́lẹ̀ tó fi ọ̀nà hàn, tóun sì tọ ọ̀nà yẹn, tí ọ̀nà yẹn sì já sáyọ̀ fún un, ṣó rò pé èpè ni yóò fi ṣẹ́ fún ọ ni? Yóò fi mọ wúre fún ọ ni pé, ah, tí ì bá ń ṣọpẹ́lọpẹ́ lágbájá ló jẹ́ kí n rí kinní ṣe, bí ì bá ń ṣọpẹ́lọpẹ́ tàmọ̀dọ̀, òun mo fi ṣe àṣeyọrí. Ah, ibikíbi tí lágbájá bá wà, lóòótọ́ mi ò gbúrò rẹ̀ mọ́, ṣùgbọ́n Ọlọ́run mọ́ bá mi bùkún fún tọmọtọmọ, tìrantìran rẹ̀, bùkún fún ìyá tó ti ara rẹ̀ jáde. Bí obìnrin náà ṣe sọ pé ìbùkún ni fún inú tí ó bí ọ. Nítorí Jésù, a tún súre fún ìyá rẹ̀. Because Jesus lived a fulfilled life. Ọlọ́run rán wá sáyé láti wá fi adùn sí ayé àwọn ènìyàn ni. Kì í ṣe pé láti wá pa àwọn èèyàn lẹ́kún. Ìwọ náà jókòó pé, God, why am I here? What is my mission on earth? You have a mission, I have a mission. We have to work towards that mission and make sure we are fulfilled in that mission. Gbogbo iṣẹ́ tó rán kálukú wa kì í ṣe iṣẹ́ láti fi pa ènìyàn lẹ́kún, kì í ṣe iṣẹ́ láti fìyàn sínú ìdè, ṣùgbọ́n iṣẹ́ láti fi ayọ̀ sí ojú àwọn tó ń sun ẹkún, láti fi ẹ̀rín fún wọn ni, láti tú wọn kalẹ̀ kúrò nínú ìdè ni, tó ṣe wípé àwọn náà wọn ò fi lè wúre fún wa. Ẹni tó ń pa lẹ́kún lójoojúmọ́ kò lè wúre fún ọ. Dádì, ìyàwó yín tí ẹ̀ ń pa lẹ́kún lójoojúmọ́, tó ṣe pé ní gbogbo ìgbà ló ń sunkún, lẹ́yìn sì ń wò wípé I am the man of the house, I can do and undo. Omijé ojú rẹ̀ count níwájú Ọlọ́run. Kí ìwọ fúnra ẹ kó wá lè gba àwẹ̀, kó lè gbàdúrà, dádì, kó lè torí òkè kan bọ́ sórí òkè mìíràn. Ǹjẹ́ o mọ̀ pé omijé ojú yẹn tó bọ́lẹ̀ lójú ìyàwó yẹn, ó lè dènà àdúrà rẹ̀? Àwọn wòlíì wa máa rí i pé ìyàwó rẹ̀ làjẹ́, kì í ṣàjẹ́, ìwọ gangan ló ń ṣera rẹ̀. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Mọ́mì, ẹ mi lè gbà kọkùnrin kan ṣe bákan bákan sí mi. Bàbá yẹn dẹ̀ ń wò ó, ó dẹ̀ ń sọkún. Kódà mi ìrírú ẹ̀bùn tó kò lè ní. Sorry ní case yín o. Torí pé ẹ ó kàn mọ́ jábọ́ ni, bí ẹ ti ṣe ń gòkè lẹ́ ó mọ́ jábọ́. Níwọ̀n ìgbà tó yẹ pé ọkọ tó gbé yín sílẹ̀ kò ti jẹ̀bi yín, tó ń torí yín sunkún, tí ò lè jòkó ìṣẹ́jú kan kó mọ́ ní, à, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó mi yóò dára fún un, tí ọ̀rọ̀ ìwúre ò jáde láti ẹnu rẹ̀ fún yín, tí ò rí àǹfààní kankan tí ẹ ṣe nínú ayé òun. À, òfo lẹ mú o. Kẹ́ tètè padà lọ sílé, kẹ́ lọ ṣe àtúnṣe. Ẹ rí pé ẹ múnú ọkọ yín dùn. Dádì, ẹ rí pé ẹ múnú ìyàwó yín dùn. Òbí, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká múnú àwọn ọmọ wa dùn. Torí pé orí ọ̀fẹ́ ni o, àwọn kan wà tí wọ́n rí. Ọlọ́run fi àwọn ọmọ yẹn sí ìkáwọ́ wa as caretakers. If these children should report us to God, ó máa ń fa blockage. Hallelujah. Ẹ jọ̀wọ́, lórí ìwúre la wà. Kí àdúrà má bàa ní ìdènà. Kì í ṣe àdúrà tí wọ́n nìkan gbà fún ara rẹ ló ń gbà lórí ayé rẹ, ṣùgbọ́n àdúrà tí àwọn ènìyàn náà ń gbà, àwọn tó ń múnú wọn dùn tí wọ́n ń gbà fún ọ, òun ló fà á, ló máa ń fà á tí iná àdúrà tó ń gbà tó fi ń tètè jò. Hallelujah. Iná àdúrà kì í tètè jò bí ò bá ṣe pé ó tún ní àwọn mìíràn tí ìwọ náà múnú wọn dùn, tí wọ́n ń torí rẹ̀ sunkún sọ́lọ́run pé Olúwa dákun jọ̀ọ́ gbọ́ àdúrà lágbájá. Ta ló ń pa lẹ́rìn? Ta ló ń múnú rẹ̀ dùn? Ta nìyà ń jẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ tó sì wò pé jẹ́ ń daṣọ àṣírí bò ọ́, tó wà ní ìhòhò tó ní kẹ́kẹ́ ń daṣọ àṣírí bò ọ́, mọ́ jẹ́ kó ṣẹ̀sín. Èèyàn mélòó ló bo ẹ̀sín rẹ̀? Ó sì ń pe Ọlọ́run pé kọ́lọ́run bo ẹ̀sín rẹ̀. Hallelujah. Ohun tó o bá ṣe náà ni wàá gbà. Do things that people will intercede on prayer altar for you. Make people happy so that they will be able to stand up and intercede on prayer altar for you. Wò pé má sọ pé mi ò ní ọ̀rọ̀ ẹnu kọ́.
O lè má ní owó láti fún wọn, ṣùgbọ́n there are some little little things you do fún àwọn ènìyàn tí wọn ò ní lè gbàgbé. Ah, tí màá ṣe pé tó ní àtọ̀rọ̀ alágbájá, mo sì mọ lágbájá. Ah, lóòótọ́ lágbájá ò fún mi lówó, ìrìn kankan gbà lọ́wọ́ rẹ̀, àmọ́ bí kì í bá ṣe pé ó mú mi mọ lágbájá. You can connect people together, and because of that, that person will begin to bless you whenever tó bá ti jí pẹpẹ. Tí ì bá ń ṣe pé ọ̀pọ̀lọpọ̀ lágbájá tọ́lọ́run fi ṣe áńgẹ́lì, ìwọ náà jẹ́ áńgẹ́lì ẹnìkan lónìí. Jésù jẹ́ áńgẹ́lì fún àwọn ìran rẹ̀ ní obìnrin fi sọ wípé ìbùkún ni fún inú tí ó bí ọ àti ọmú tí ìwọ mu. Ìwọ náà jẹ́ áńgẹ́lì fún àwọn ènìyàn kí a lè fi wúre fún ọ wípé ìbùkún ni fún inú tó bí ọ àti ọmú tí ìwọ mu, ìbùkún ni fún ọ, ìbùkún ni fún àwọn ọmọ rẹ. Yóò dára fún wa lórúkọ Jésù. Èmi àti yín ò rí àánú gbà. À ń lu ọ̀rọ̀ láti fi wúre fún ènìyàn. Ṣiṣẹ́ tí wọ́n fi fi ọ̀rọ̀ wúre fún ọ. Ṣiṣẹ́ tí wàá fi di alábùkún fún. Ṣiṣẹ́ tí iná àdúrà rí ó fi tètè jò dáradára. Ah, igi kankan ní múná jò, kì í ṣe igi méjì, bẹ́ẹ̀ ni kì í ṣe igi mẹ́ta. Kódà àwọn igi kan wà tó yẹ pé, kí la máa ń pè àwọn igi kéékèèké, ó ní orúkọ tá a máa ń pè ńgbà yẹn, tó pé tí wọ́n bá tì sí nínú inú iná, iná ò ní lè jò. Jẹ́ kí gbogbo wọn kó igi yẹn papọ̀ fún ọ, kí iná rẹ lè jò, kí n tó ń gbé kaná kó lè jiná. Múnú ènìyàn dùn lónìí, kí àdúrà rẹ kó má bàa ní ìdènà, kí wọ́n lè bùkún fún ọ, kí wọ́n lè fi ọ̀rọ̀ ẹnu wọn súre fún ọ, kí wọ́n lè fi ọ̀rọ̀ ẹnu wọn wúre fún ọ, kí ìwọ náà lè láyọ̀, kó má bàa ṣàṣetì mọ́. Ó dára fún wa lórúkọ Jésù. A ó rí àánú gbà. Ìrìn àjò wa lónìí yóò mú ayọ̀ dání, a ò ní ní ẹkún. Alágbára lá ní Síónì àsọkò ṣe fún ìrìn àjò yìí. Ògo ni fún orúkọ rẹ̀. Fún àánú, ògo ni fún orúkọ rẹ̀. Bó ṣe bá wa sọ̀rọ̀ pé ẹni tó bá fẹ́ kí wọ́n wúre fún un, ó gbọ́dọ̀ ṣe nǹkan kan tó múnú ẹni tí ó wúre dùn. Bàbá, gbọ́ ọpẹ́ wa. Bàbá, ó ti ṣí wa níyè, ẹ̀mí láti tẹ̀lé ìtọ́ni Olúwa fi fún wa. Ọjọ́ tòní jẹ́ kó dùn. Yá ọjọ́ tòní sí mímọ́. Kọ́ wa láti mọ̀ ọ́ ṣe. Ràn wá lọ́wọ́ láti múnú àwọn ènìyàn dùn. Nínú àìní wa, ràn wá lọ́wọ́ láti múnú àwọn ènìyàn dùn. Nínú ìnira wa, ràn wá lọ́wọ́ láti múnú àwọn èèyàn dùn. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thanks for joining the program. It is well with us all in Jesus' name. A tún máa pàdé lágbára Ọlọ́run ní òwúrọ̀ ọ̀la, the same time, 10:20 to 10:50. God bless.